Mo fi 73,000, 73,000 mo san nígbà mo wọ sùkúrú. Ìgbà mo bọ́ sí level tó tẹ̀lé, mo san 53,000. Ah, mo wá parí ND, mo láwà lù mí ńlá ńlá mi fi iṣẹ́ burúkú lọ̀ mí. Ah, àbí ǹgbà mi ní ará àdúgbò iṣẹ́ mo ọkọ rí ẹ̀yin kẹ́mi mo rùwé káàkiri kí wọ́n á mọ̀ fẹsẹ̀ rìn. Ah, iná la ju ẹsẹ̀ fífi rìn 15,000 lóṣooṣù. Ìgbà mo tó fẹ́ pa 100 and something tí mo ti ná school, ìgbà mo tó fẹ́ pa ọdún mélòó mo tó fẹ́ fi ṣẹ́? Ah, àbí ìrìn àgbà mi ó tún yá, mo kúrò ńbẹ̀. Wọ́n tún ní mo ríṣẹ́ kan sí abẹ́ Kútọ̀nù. Ah, ni mo dé Kútọ̀nù náà kí n mọ bá wọn kó ìgbẹ́ ẹlẹ́dẹ̀ jọ.
What did you say?
Ìgbẹ́ ẹlẹ́dẹ̀ wọn ìríra ọlọ́mọ bàyé mi jẹ́ ni mo débẹ̀ náà ni bàbá náà sọ̀rọ̀ pátápátá bí gbá arú.
You disgrace me.
Nàìjíríà ó bẹ̀rẹ̀ pé school na scam lóòótọ́ o. School na scam, school na spam, school na àbí kí náà pèsè school na scam. Gbogbo ẹ̀ wáyé rádaràda. Ah, bóyá ní fi lọ school, mi rò pé màá lọ school mọ́, màá padà lọ bá ọ̀rẹ́ mi Kizzy yẹn, àyìn kí kọ́ mi ní yahoo.
Kneel down on that fence.
Iye ń bá mọ́ náà yìí mọ̀ tẹ́ ń bẹ̀. Ah, school na scam lóòótọ́ o. I'm not going to school anymore.
Jesus.